Ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ọbẹ̀ nísìn ní Jehovah, Jésù Kristi, Michael mímọ́, atóbi jù ẹni ìyanu, ọba tí ọpẹ́ àti ọlá yẹ fún, ọba tó tó gbójúlé, ọba tó tó faratì, ató faratì má jáyà lólo, Olúwa Ọlọ́run mi sí, mẹ́ta lọ́kan ọba àjìnlẹ̀ ìfẹ́, adúpẹ́ àyàn lógo afọpẹ́ fún orúkọ rẹ, nítorí pé o ṣeun, nítorí pé àánú rẹ dúró láéláé, nítorí pé ò fi wá sílẹ̀ fún ìyà jẹ, o ò fi wá sílẹ̀ fọ́tàá mú, torí pé o dá wa sí di ọjọ́ òní, a wà láyé, a wà láàyè. Tí ò bá jẹ́ nípa agbára rẹ, níbo ni àbá wà lénìí? Kí ni àbá máa wí? Ṣùgbọ́n o dá wa sí, ó gbé wa borí ọ̀tá, o ò jẹ́ kí mọ̀ ọ̀tá kó jọ lórí wa. Pàápàá jùlọ a dá ọjọ́ ọjọ́ sì pé níwòye ọ̀sẹ̀ tó kọjá, à ń yìn ọ́ lógo, a ṣe àjọ̀dún náà pẹ̀lú ayẹyẹ, ó sì gba ọpẹ́ wa, ó gba ìyìn wa. Ní orúkọ Jésù bí a ṣe ṣe léyìí, ní orúkọ Jésù jẹ́ ká ṣe ọ̀pọ̀ láyé. Eléyìí tí a ṣe má ṣe jẹ́ kó jẹ́ àṣemọ́. Bí a ṣe ṣe nínú ayọ̀ àti ìbùkún àti àlàáfíà ní orúkọ Jésù tó pọ̀ tí a ó máa ṣe, jẹ́ ká ṣe nínú ayọ̀, jẹ́ ká ṣe nínú ìbùkún. Owó tí a ó ná ní orúkọ Jésù Kristi pèsè fún wa. A máa dúpẹ́ rírí jẹ, a dúpẹ́ rírí mu, a dúpẹ́ rírí wọ̀, a dúpẹ́ rírí lò, a dúpẹ́ rírí náà. A dúpẹ́ pé ò ń daṣọ bo òhò wa, ó jẹ́ kí ọ̀tá kí wọ́n béèrè pé Ọlọ́run wa dà, ó jẹ́ kí wọ́n níbo tẹ̀ ń sìn náà dá. Ní orúkọ Jésù ò ń bò wá láṣìírí, àṣírí wo ò tú fáráyé, ìbànújẹ́ ò wọlé tọ̀ wá. Olúwa Ọlọ́run mi sí wa gba ọpẹ́ wa. A dúpẹ́ pé à ń lọ re, à ń bọ̀ re, ìkọlùkọgba ayé ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa, ìbànújẹ́ ò jẹ́ kó wọlé tọ̀ wá, ìbànújẹ́ ò fi ọkàn wa ṣe ibùgbé, tọmọtọmọ, tẹbí tará, tọkọtọkọ, tayataya, níbi tí alára tí a ní gbòǹgbòdì àti àwọn ọmọ wa, ìbànújẹ́ ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn. Ẹnu wa gbọpẹ́, ètè wa gba ìyìn. Ní orúkọ Jésù wa gba ọpẹ́ wa. Ǹjẹ́ àwọn ìránṣẹ́ yìí wọ́n mú ọpẹ́ wá síwájú rẹ̀? Olúwa Ọlọ́run mi sí, ìtó bá lè lù mọ́ ẹ̀ṣẹ̀ nínú ìtí wọ́n ṣe yìí, ọba òkè wá bá mi dáríjì wọ́n. Mo ní ìtó bá lè lù mọ́ ẹ̀ṣẹ̀ nínú ọpẹ́ yìí tí ò ní jẹ́ kọ́pẹ́ yìí jẹ́ ìtẹ́wọ́gbà wájú tẹ́ ògo mímọ́ rẹ, Ọlọ́run mi sí, wá bá mi dáríjì wọn. Ọpẹ́ náà jẹ́ kó gòkè tọ̀ wá, ọpẹ́ náà jẹ́ kó gòkè tọ̀ wá. Wọ́n mú ìmọ́lẹ̀ wá, wọ́n fi ń ṣe ọpẹ́. Ó ní ìmọ́lẹ̀ kan ní í ṣe gbẹgbẹ̀rún fún òkùnkùn. Ó ní tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń paradà ní. Àìríjẹ, àìrímú, àìrínú, àìrílò òkùnkùn lé ayé wa. Ní orúkọ Jésù Kristi wá bá mi mú kúrò, wá bùkún fún wa, rọ̀jò bùkún lé wa lórí, rọ̀jò mánà lé wa lórí. Gbogbo ọmọ ọjọ́ yìí níbikíbi tí wọ́n bá wà lẹ́nìí, afẹ́fẹ́ àdúrà jẹ́ kó fẹ́ sí wọn. Àtàwátàwà ń bí, àtàwà tí ò sí ń bí, súre ayọ̀ fún wa. Àwọn tí ò sí ń bí ní wákàtí ọ̀wọ̀ yìí, pàápàá jùlọ olùṣọ́ àgùntàn wa, wọ́n lọ síbì kan láti lọ bá wọn ṣe nǹkan Olúwa ni. Ọ̀nà rẹ ni wọ́n bá lọ. Ní orúkọ Jésù mú wọn débi láyọ̀ àti àlàáfíà, mú wọn padà láyọ̀ àti àlàáfíà. Jẹ́ ká lè fi ọpẹ́ fún orúkọ rẹ, Jésù Olúwa àti Olùgbàlà wa.